Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olajide Olasunkanmi, well known as Seun Egbegbe. We are here today, respect of our mother that just passed away yesterday. Like, yesterday, yeah, our mother, Alhaja Adijatu Kuburat Wasiu Alabi Pasuma's moms, I just passed away last night. Mo rò pé k'Ọlọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere because she's a good mother to every one of us, not even his own children alone. She's a good mother to everyone. She has been doing good. I can confirm the good from his son as well. You understand? So all we pray for just Fidaut all their colleagues. I'm not that Muslim like that. So, but I call about tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. May her soul rest in perfect peace. In Jesus' mighty name. So God bless you all. Àánú àgbẹ̀yìn arúgbó gbogbo wa lágbẹ̀yìn arúgbó wa lágbára Ọlọ́run lágbára Ọlọ́run. You are welcome. Thanks so much. Eh?
Alábí Pasuma lẹ́rù mi nídìílé fada o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lẹ́rù mi o, Kúnlé Pasuma lọ́dọ̀ ọ̀dọ́ tọ́lá. Ó ní wọ́n gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ Kúnlé bó pàtó lọ́dọ̀ ọ̀dọ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Màmá mi ló sọ fún ọ̀rọ̀ mi. Ó wọ gángan Alábí Pasuma lẹ́rù mi nídìílé fada o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lẹ́rù mi o, Kúnlé Pasuma lọ́dọ̀ ọ̀dọ́ tọ́lá. Ó ní wọ́n gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ Kúnlé bó pàtó lọ́dọ̀ ọ̀dọ́ tọ́lá. Kí lẹ́rù yẹn ojú ló wá? Ẹni bá máa ṣí mi, ẹni máa ṣí mi làbágà bá sí kúrò ní ìdí ẹrù mi ò Kúnlé Pasuma aláàbò náà try. Àṣà àwọn obìnrin ni, àṣà àwọn màmá wa ni. Wọ́n lọ́lọ́ máa járí òun tó máa lé wọn kúrò ní ìdí ẹrù wọn bá so. Ó wá ń bí wọn, ó ní kí lẹ́rù yín, kí lẹ́rù yín ó sábà ìkẹjà àgbẹ̀ ò gbà sí òun yìí wá. Màmá mi ló sọ fún ọ̀rọ̀ mi. Ó wọ gángan Alábí Pasuma lẹ́rù mi nídìílé fada o. Ó ní wọ́n gángan Pasuma o, wọ́n gángan lẹ́rù mi o, Kúnlé Pasuma lọ́dọ̀ ọ̀dọ́ tọ́lá. Ó ní wọ́n gángan lẹ́rù mi gbà sí akẹ́bàjẹ́ Kúnlé bó pàtó lọ́dọ̀ ọ̀dọ́ tọ́lá. Torí pé òpó tó gbé sábà dúró báwọn lọ́sẹ̀ báwọn tàbá mọ̀ mi tó wà, wọ́n ti gbé Julius Berger, wọ́n ti ní kán wù kúrò. Ó bá ṣe pọ́n ní pàwà lórí panorama, wọ́n lè ní kán jọjú mi ṣùgbọ́n Ọlọ́run lójú wọn. Àwọn kan ní wàhálà ní òun ogun. Alukóra ní mi ò gbà, tábọ̀ ní òjò, Adijatu ní ògbéra ẹ̀. Alukóra ní mi ò gbà, tábà ní òjò, Adijatu ní òṣè. Wọ́n ní ọ̀fọ̀ náírà ìfọ́ ọmọlọ́nà ló mọ̀ kẹjọ kọjá. Ẹ̀mí yóò gbé, ẹ̀mí yóò gbé, ẹ̀yìn aeroplane yẹn. Tẹ̀gbọ́n lọ gbé sínú bíìtì yẹn, ẹ̀mí yóò gbé. Capacity yóò gbé. Kódà kódà ní jẹ́ kó tún ní àkójọ bá so.
Ohun tó bá ní kò dá ọmọ kò dá nìyẹn o. Tó bá ní kò pé ẹbí rẹ̀ ò pé nìyẹn o. Wọ́n ṣàgídí kò lọ tó sẹ́yìn.
Àwọn tó ní wọn sábà ìnà sọ pé ó orin tí bá ń kọ́ kò dá ló ṣá. Táwọn kan máa ń jọkọ̀ wọ́n sọ pé òògùn ló máa sọ. Àwọn Tàlàbí sọ́fẹ̀ pàṣẹ. Àwọn tí bá ṣe sọ́fẹ̀. Àwọn tìjọba sọ́fẹ̀ òjì fúnra. Àwọn tí bá ṣe sọ́fẹ̀. Àwọn tìjọba sọ́fẹ̀ àgàtà. Àwọn Tàlàbí sọ́fẹ̀ yẹṣẹ́. Ẹ̀yin tójú títì ṣẹ́ gbọ́. Àwọn Tàlàbí sọ́fẹ̀. Ọmọ Náà fi hàn àgbàtà ńlá mú. Ladies and gentlemen, hello, ladies and gentlemen. Hello, ladies and gentlemen.
Hello, ladies and gentlemen.
Bọ́ọ̀gá ló pèrè ìtọ́jú ìlọrin ìtọ́ tí lọ. Akọrin màmá akọrin ìṣẹ́gun péré ìdòdò. Àti bọ́lá ló pèrè ìtọ́jú ìlọrin ìlúsìn. Akọrin akọrin ìṣẹ́gun péré ìdòdò. Ẹ̀rù ọba àjò arúgbó sọ yìí sì náà torí kò gba kólókóló. Ẹlòmíràn tí à ń jẹ́ ọjọ́.
Hello, ladies and gentlemen.
Ìjọba ẹlòmíràn tí à ń jẹ́ o.
Hello, ladies and gentlemen.
Yóò sọ yóò gbọ́. Yóò sọ yóò gbọ́. Yóò sọ yóò gbọ́. Àjùmọ̀rọ̀ àwọn ṣe sí àlọ́. Ẹ̀wọ̀n dáná lójú ti jẹ́ ta o. Ẹ̀wọ̀n mi lè polongo ọba ṣe. Ọkàn dúdú wa rè sọ. Ṣe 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 bá ṣe. Ṣe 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 ṣe. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo yín ọkọ̀ máa jó. Tipa tí yóò kọ́ ọmọ rẹ̀ o. Ọmọdé lè tó agbára ètò àwọn. Ọ̀gá aláàmú yìí bá ń sá. Wọ́n ní ọ̀fọ̀ náírà ìfọ́ ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ kẹjọ kọjá. Ẹ̀mí yóò gbé. Ẹ̀mí yóò gbé. Ẹ̀yin ju ẹ̀rọ yẹn. Tẹ̀gbọ́n lọ gbé sínú bíìtì yẹn. Ẹ̀mí yóò gbé. Kàbọ́sìtì yóò gbé. Kódà ní jẹ́ kó tún dà kó ṣe ò bá ṣe.
Ohun tó bá ní kò dá ọmọ kò dá nìyẹn o. Tó bá ní kò pé ẹbí ẹ ò lé nìyẹn o. Àwọn ṣàgídí kò lọ kò sẹ́yìn o.
Àwọn kan ló bá wájú, ó wà ń bẹ̀rẹ̀ scout, ó ṣẹlẹ̀ nílé èkó, níbi táwọn kan ti tò ti pẹ́.
Ẹnì kan lé tó fẹ́ máa lo bá o. Ajá kó wáyé pé kó lọ kò sẹ́yìn kan làbí tó ti pẹ́.
Ìgbàgbọ́ àwọn kan ni pé aṣọ ìṣẹ̀bẹ̀rẹ̀ ní ìgbàgbọ́ tó ní ìwúra. Ẹgbẹ̀rún ẹran sẹ́ẹ̀dẹ̀ ẹ̀mọ́ o, ìgbà ń tó. Kèrèmí gbọ́, ẹ má ṣe yí àná òwá mọ́. Ẹ má fojú àná òwá mọ́. Ẹ má fojú àná òwá mọ́ o. Ẹ sọ fún gbogbo mi sí ìbàdí ilẹ̀ ọ̀nà ṣẹ́ ṣẹ́ ọ̀nà ara mi. Àbúrò pẹ̀lú ẹ̀. Ẹ ṣọ́gbà yín o,